Èyàn lọ ra, èyàn wọ́n wá ra ọjà lọ́dọ̀ èyàn, èyàn ò sì ní, ó wá lọ ra lọ́dọ̀, ọlọ́gbà lórí o, ọlọ́gbà, àbí? Ọlọ́gbà lọ́dọ̀ ẹlòmíì, ó ní ǹjẹ́ òun lè fi iye kan kún? Ǹjẹ́ òun lè, ìyẹn ni pé nígbà tó ń dọ́dọ̀ àfáà tó ní ọjà yìí, àfáà ní 10,000 ní. Ǹjẹ́ òun lè wá sọ di 11,000 mẹ́ni tí òun ó ta fún lọ́wọ́? Ó lè ṣe bẹ́ẹ̀, àmọ́ ní ìlànà, ó lófin o. Òfin yìí ní kẹ́ fi èsí, Olúwa ò ní wá láa, àmọ́ Olúwa ò fẹ́ ká yanra wa jẹ. Kí ni mo wí? Olúwa ò ní wá láa, àmọ́ kò gbà ká lo 419 fúnra wa. Ọlọ́gbà tó wí yìí, kí ni túnmẹ̀? Ǹjẹ́ ó determine rẹ̀ ní o? Mo lọ gbà, mo lọ ṣe kí ni? Mo lọ gbà. Kí ni túnmẹ̀? Kí ni túnmọ̀ mo lọ gbà? Ìtumọ̀ mo lọ gbà, ó lè túnmọ̀ pé ẹ mú wá kí n lọ bá yín tà. Ẹ mú wá kí n lọ bá yín ṣe kí ni? Kí n lọ bá yín tà. Mo lọ gbà náà nù. Mo lọ gbà lè mú ìtumọ̀ pé mo rà lọ́wọ́ yín, ìmówó bọ̀. Mo ti rà, ó ti di tèmi, ìmú kíní? Ìmú owó bọ̀. Ṣẹ́rí méjèèjì yìí, òun ni ó determine ṣó lè sọ 10,000 di 11,000 àbọ̀ gbọ́dọ̀ síbẹ̀. Èyí tó bá ṣe pé ọlọ́gbà nígbà pé ńlọba yín tà, you are an agent. Kí ni mo pè? Wàkílù ní kéwú ń pè yíò, agent ni ọ́. Ta ni principal rẹ? Òun lẹni ó ní ọjà. Ó gbọ́dọ̀ sọ fún pé ṣé bí n bá rí ìta ní 11, ẹ ṣé kémi náà mú one, because you are an agent. Inú òfin Ọlọ́run, kọ́dà inú òfin èèyàn, agent ò gbọ́dọ̀ make n tá ń pè ní kíni? Secret profit. An agent ò gbọ́dọ̀ máa make kíni? Secret profit. Tó bá mọ̀ lọ mọ̀ nínú òfin Ọlọ́run, kọ́dà nínú òfin ọmọ èèyàn náà. À principal rẹ tọ́bẹ̀ ọ̀nṣẹ́ tọ́lọ́run bá ṣe, ọ gbọ́dọ̀ mọ̀ sí o. Torí náà, ìwọ ló mọ̀ ìtumọ̀ mọ́ lọ gbà. Tó bá ṣe pé tẹ́lẹ̀ kejì ń ní, kíní yìí mi ò ní mọ̀, ẹ̀yin sì ní ẹ fún mi. Ní kọ́stọ́mù yín tó ti hàn pé bí n bá ti fún báhun, ó rà nù o. Ó ti ṣe kíní? Ó ti rà nù o. Gbogbo ń tó bá ti rà, iye tó bá wù ọ́ ló lè tà. Gbogbo ń tó bá ti rà, ń tó bá wù ọ́ ló lè ṣe kíní? Ló lè tà. Kọ́dà kọ́ mọ́ mọ́ ní 11,000 mọ́. Ó bá tà ní 15,000. Káàfà yìí náà padà wá gbọ́ pé à, kíní tó wá gbà lọ́wọ́ yín, olòṣì tó wá gba kíní 10,000 lọ́wọ́ yín. Ṣé ẹ jẹ́ mọ̀ pé ẹ̀kan rẹ́rìn ni ó gbóró ẹjọ́ iná máa kó wá bá wa. Pé ẹ máa wo àfáà tí ń pè rẹ̀ láàfáà wọn o. Ó sì gba ọjà 10,000 lọ́wọ́, àti 15,000 lọ́lọ́ tà. Tó bá ṣe pé ń tó tẹ́wọ̀ lọ́rùn ló ti tà fún ní 10,000, kò sí ń tó kàn ọmọ. Kò bá tà ní 15,000, òun ló ní. At the same time, gbogbo ẹ̀ ní ṣẹ̀ríà máa wá wò. Ṣé mọ̀ pé ń táwa ń wò ní pé ó pè rẹ̀ tó bá yíwọ́ ńkọ́? Ọgbà aládọ́ àfáà ní 10,000. Nígbà tí ó fi padà dọ́dọ̀ bàbá tí ó fẹ́ tà fún, tọ̀hún náà sí 9,000. Tí wọ́n bá ta 9,000, 9,000 náà ni ó lọ kó fàfá tó ti rà á lè lò, òun ni ó wá 1,000 tó kù. Bẹ́ẹ̀ ni, òun náà ṣẹ̀ríà fi mọ̀ pé al-ghunmu bil-ghurmi. Kí ni mo pè é yìí náà wí? Al-ghunmu, al-ghunmu, profit goes with liability. Gbogbo bí tí ó bá ti jèrè, ó gbọ́dọ̀ ready bọ́ bá yíwọ́ náà.
Ẹni tí ó forí fá yíyíwọ́ túláàsì ní béèrè bá dé, òun náà ní kó gbà. Torí ìyàtọ̀ tó wà ń bẹ̀nu. Ẹ má máa wò pé wọ́n sì wá ní ó lè gbà ní 10,000 kọ́lọ́ta 15,000. Bẹ́ẹ̀ ni, torí pé bọ́ bá yíwọ́, òun náà ni ó ṣe kíni, òun náà ni ó forí fà. Kò wá rí bẹ́ẹ̀ níbi agency. Tó bá ké bí agency ní the same scenario, ó ti gbà lọ́wọ́ àfáà gbé lọ lẹ́fẹ́ ta 10,000 ní ọgbà ń bọ̀, ńlọba yín ta. Ó wá padà débẹ̀, àwọn tọ̀hún ní akíní ta ti rí bí, àti rí bí, àti rí bí pé tẹ́bà gba 8,000 ní 8,500 ní. Yọ́ padà wá bá àfáà pẹ́tọ̀, wọ́n tún ti ná o. Torí pé ń bá ṣe kíní, ń bá ṣe kíní, ń bá ta ní. Òpin ẹ̀ ní káàbò pé bá ń gbé nǹkan mi ìta mọ́. Sí wàhálà mẹ́, àbí wàhálà mẹ́mẹ́ yìí, ẹ̀yin ni ẹ mọ irú tẹ́ bá ń ṣe o, gbogbo nǹkan ní ṣẹ̀ríà yanjú o. Wallahu ta'ala a'lam.